Ìyá gbẹ́bẹ̀ ní débẹ̀ ìṣàdáyanrí ẹ̀. Bẹ́ẹ̀ bá wá ní tí ń ṣàdáyanrí àwọn èèyàn lónìí, ìṣàṣáájú tí ń lòyàn ń lòkulò ní túmọ̀ rẹ̀.
Hayyakumullah.
Tọrọ ọ̀pọ̀lọpọ̀ yín ni a máa dùn wípé ṣé tó bá jẹ́ pa gbọ́ ni a ní ṣe. Máwa tí èdè ó dùn ẹ́. Ìwọ ní kọ́ wá farabalẹ̀ kí làákàyè rẹ wá ṣiṣẹ́ papọ̀ mọ́tọ̀dọ̀ mi. Èyí tá a dá síwájú tí ń bọ̀. Àìmọye nínú ni ó sì sapá ṣẹṣẹ̀ kí bá aṣáájú lórí rẹ pé kò ṣe bẹ́ẹ̀.
Hayyakumullah.
Ramadana dé tán. Mo rántí àwọn kankan nínú yín tí wọ́n ní mo rà kó ráìsì, mo rà kó gàrí tá a fi ṣe Ramadana ọdún tó lọ. Ọjọ́ mélòó ní ìnáwó ànáwó á jẹ́ sí Ramadana tí n tún wá kọ ọmọ gbogbo yín bọ̀ yẹ̀wò bọ̀ bá bínú ajẹ́pọ̀ ọmọ tó ń ṣe nìyẹn.
Hayyakumullah.
Àbí bí ó bá wá mọ ohun tó ń ṣe kí wọ́n láǹfààní máa dùn tó wá. Kó kúkú máa sọ jáde kó ń wá sí máa dùn kó wá sí máa dùn gbọ́dọ̀ mọ ọ̀nà
Adamallahu Tí ń ṣe.
Ọ̀rọ̀ sí ni wá tó ń bínú ajẹ́kórí ẹ̀ tó ń tọ́ lásán yẹn kò mọ tó ń ṣe.
Allahu Akbar.
Bọ́ bá wà wo aṣáájú ìwé wa ń lòyò ń lòkulò bẹ́ẹ̀ Ramadana dé tọ́jọ́ mélòó ló wà láàrin ìnáwó àná sí Ramadana sí ìjọ sẹ́miu. Kò tí ẹ̀ lé bínú. Gbogbo bí láàjọ lọ́sẹ̀ tó kọjá àjọ lọ ni.